Ẹ má fi àwọn àsìkò táwa ń ṣe àwàdà rárá o. Màá lé kàtà ní kàbáyàwá. Olúwa, má jẹ́ ń ṣẹ̀wọ̀n. Ẹ̀ẹ̀mẹ́ta péré, ẹ gbàdúrà yẹn dáadáa o. Ẹ̀wọ̀n má jò kàn mí. Ẹ lọ́lọ́jọ́ kan, ẹ wà ń bẹ̀ fún 24 hours, wà ń bẹ̀ fún 7 hours, ẹ torí kò ṣe bá ẹ má jẹ́ ń ṣẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n ayé, ẹ̀wọ̀n ọ̀run, má jẹ́ ń ṣe kankan. Àtẹ̀mí àtàwọn ọmọ, má jẹ́ ń ṣẹ̀wọ̀n. Iṣẹ́ mi, má jẹ́ ó ṣẹ̀wọ̀n. Àdúrà dà.